ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، أيها المستمعون الكرام، gbogbo ẹ̀yin olùtẹ́tí gbọ́ wa lápọ̀nlé, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní àkókò ọ̀wọ̀ yìí lérí Sunna TV Yorùbá, akíra wa, a kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run yìí tá à ń ṣe yìí àti ọ̀rọ̀ Ọlọ́run tá à ń tẹ́tí gbọ́ yìí, Ọlọ́run àtèmi àtẹ̀yin, Ọlọ́run jẹ́ kí a jọ ní ládàá rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ níwájú Ọlọ́run. Nínú ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́ lórí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá tí bẹ̀rẹ̀ lórí ànábì Adam àti ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn màláíkà, láàrin Ọlọ́run ọba Allah àti àwọn màláíkà, àti wíwọlé sí àlìjánà, gbígbé àlìjánà tí ànábì Adam gbé àlìjánà, àti jíjáde kúrò níbẹ̀, àti pé báwo ni ọ̀rọ̀ ẹ̀ padà parí sí. Ǹjẹ́ Ọlọ́run gba títúbà àbí Ọlọ́run ò gba títúbà ẹ̀? Ẹ̀yìn ó jẹ́ ẹni tí a dára lẹ́kọ̀ọ́ lórí ẹ̀ tí a ti sọ púpọ̀ ńbẹ̀. Èyí tí ó tún kàn báyìí, a ti sọ díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ àti àríwòye, nítorí pé Al-Qur'an ó kún kẹ́kẹ́ fún ìtàn. Àwọn ìtàn yìí kì í ṣe àròsọ. Ma kana hadithan yuftara walakin tasdiqa alladhi bayna yadayhi wa tafsila kulli shay. Àwọn ìtàn tó wá inú Al-Qur'an kì í ṣe ìtàn àròsọ, kì í ṣe àrògbékalẹ̀ àfi ìròrí gbékalẹ̀, àmọ́ òtítọ́ ọ̀rọ̀ yìí tọ́lọ́run fi ránṣẹ́ sí àwọn ànábì Ọlọ́run, èyí tọ́lọ́run fi ránṣẹ́ sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni àwọn ìtàn Al-Qur'an. Àwọn ìtàn wọ̀nyí ó ní àwọn òréré kan èyí tí àwọn ìtàn yìí ń ta fàá sí, tí kìí ṣe pé bóyá ọ̀rọ̀ eré àbí ọ̀rọ̀ yẹ̀yẹ́. Ìdí nìyẹn ló fi já sí pé nínú ìdánilẹ́kọ̀ọ́ ti àyájọ́ ti tòní yìí, kìí ṣe pé ní ká gbọ́ ìtàn àbí ká gbádùn ẹ̀, àbí pé ní àǹfààní náà tẹ̀ mọ́ gbé kalẹ̀ o, èèyàn kọ́ la múlò, bí ìbá ṣe pé ní kí ni àwọn ẹ̀kọ́ àti àwọn àríwòye tá a mú ń bẹ̀ tí ó lè ṣe wá láǹfààní. A ti sọ díẹ̀ nínú abala àkọ́kọ́, eléyìí náà nísìnyí a tẹ̀síwájú ń bẹ̀. Lára ìtàn yìí tó wáyé Ìbánisọ̀rọ̀ láàrin ọba Allah àti àwọn màláíkà, a rí wípé àwọn màláíkà abara kan ni wọ́n ní tí wọ́n ní làákàyè, torí àwọn ẹlòmíì nínú àwọn ẹ̀dá Ọlọ́run àbí àwọn ní àkídà tí àkídà wà fásìdà, tákìdá wọn ò dáa, tákì wọn dá wọn kò sín, wọn a máa rò pé àwọn màláíkà yìí wọn ò ní làákàyè. Àwọn màláíkà ìdàwó uqul, wọ́n jẹ́ onílàákàyè, àwọn náà máa ń ronú, torí pé ẹni tí kì í ronú, ẹni tí ò ní làákàyè, Ọlọ́run ò lè darí ọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ ipe mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí. Bí àwọn màlẹ́kà yìí bí wọn ò bá ní làákàyè, ẹ wo irú èsì tí wọ́n fún ọba Allah wípé Ọlọ́run ó fẹ́ dá sí orílẹ̀ ẹni tí yóò ṣe ìwà bàjẹ́ ní orí ilẹ̀ náà, ẹ̀rí àbí tí ó máa dẹ̀jẹ́ lẹ̀. Ọlá pé wọ́n ní làákàyè náà ni ìjọ a rí ẹ̀kọ́ pé náà màlẹ́kà wọn èé ṣe ròbó gẹ́gẹ́ bí àwọn kan tí wọ́n ti ń rò. Ẹ̀dá Ọlọ́run náà ni táwọn náà tí wọ́n ní làákàyè, tí wọ́n fi ń ronú, tí wọ́n fi ń ṣe làákàyè gbogbo nǹkan tí ń lọ. Nínú àwọn ẹ̀kọ́ èyí tí a gbọ́dọ̀ rí mú bẹ̀, òun náà ni àwa ọmọ ànábì Adam, Ọlọ́run á máa rólé dira wa náà ni. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run èyí tá à ń ṣe yìí, àwòrán Ọlọ́run tí àwọn bàbá gbé dání, àwọn kan ní wọ́n ti gbé dání lánàá tí wọ́n ń ṣe, tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run. Wọ́n wá ṣe títí títí tí nígbà tí wọ́n ṣe débi tí Ọlọ́run ní ibi tẹ́ ṣe dé ni Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Àmọ́ àwọn bàbá yìí wọ́n ti prepare relève kalẹ̀ lára pé wọ́n ti mọ̀ yìí pé ní ọjọ́ kan àwọn wà padà lọ náà ni. Wọ́n ti kọ́ àwọn ẹ̀kọ́ nínú àwọn ọmọ tí wọ́n bí, nínú àwọn ọmọ ilé kéwú, nínú àwọn ọmọ tí wọ́n kọ́ nímọ̀, tí wọ́n kọ́ lóye. Tó náà àwa náà gbọ́dọ̀ mọ̀ yìí pé ní waja'alnakum khala'ifa fil ard, Ọlọ́run ó ṣe wá ní àrólé, a máa gbapò fúnra wa ní orí ilẹ̀. Àwọn kan ni wọ́n lo àná, àwọn kan ni wọ́n lo òní, àwọn kan ni wọ́n máa lo ọ̀la. Gbogbo ipò yòówù kí a lè wà, kí a mọ̀ yìí pé à ń lo ipò nìdí ìgbà kan ní o. Àwọn kan ni wọ́n wà ń bẹ̀ lánàá, bó bá ṣe yí pé ní wọ́n bẹ́ ń bẹ̀ gbére ni kò ní kan ìwọ tó wà ń bẹ̀ lónìí. Mọ̀ yìí pé wíwà ń bẹ̀ lónìí náà tiẹ̀ náà kò ní máa jẹ́ gbére, ó padà kó ń bẹ̀. Èyí ń túmọ̀ sí pé gbogbo ipò yòówù ká lè wà ká ṣe dáadáa ń bẹ̀, ká ṣe dáadáa ń bẹ̀. Wọ́n ní idha kunta fi amrin fakun fihi muhsinan fa amma qalilin anta madin wa tarikun. Tí o bá wà nínú, Ọlọ́run bá fi ẹ́ sípò kan, ṣe dáadáa nípò náà. Bí ààyè kan ló bá wà ní, àṣẹ kan lọ́lọ́run fi sí ẹ lọ́wọ́, lo àṣẹ náà dáadáa. Ipò kan ló wà, fi tún tàwọn èèyàn ṣe, fi ṣe dáadáa, torí pé ní ó kù díẹ̀ nísìn tó lọ kóhun ní ibi ipò náà ni àwọn ẹlòmíì náà ni wọ́n wá rọ́pò ẹ̀, ó wá padà fi àyè náà lẹ̀, àyè náà yóò padà di ti àwọn ẹlòmíì. Èyí ń jẹ́ nínú àwọn ẹ̀kọ́ èyí tí a rí kọ́ nínú ìtàn yìí, pé àwa ọmọ ànábì Adam a máa gba ipò fúnra wa ni o, a máa lọ, àwọn kan ó máa lọ, àwọn kan ó máa dé. Nínú àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni àwọn màláíkà Ọlọ́run dá wọn fún ìjọsìn ni o. Wọn èé sùn, wọn èé jẹ, wọn èé mu, àwọn oníṣẹ́ míì tí ì ṣe pé ní ìjọsìn ni. A rí mú nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n ń sọ ipe wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Ẹ̀rí èyí ń jẹ́ ìpè ní àwọn màlẹ́kà Ọlọ́run, bọ́lọ́run ti dá wọn, Ọlọ́run dá wọn fún ìjọsìn ni. Àwọn ọmọ ànábì Adam, Ọlọ́run ní ká máa fi àkókò kan fi jọ́sìn, ká máa fi àkókò ṣe àwọn bùkátà ayé. Àwa gbọ́dọ̀ jẹ́ kí ọ̀kan kó gbapò, kó gba ọ̀kan ní ọwọ́ wa. Ẹ̀rí pé ní gbogbo ẹni tó bá fẹ́ lọ jù nínú ìbádà náà, wọ́n sọ fún mi pé ní inna li nafsika alayka haqqan wa li ahlika alayka haqqan fa'ati dha haqqin kulla dhi haqqin haqqahu Fa'ati kulla dhi haqqin haqqahu. Gbogbo ẹlẹ́tọ̀, nǹkan kọ̀ọ̀kan ló lẹ́tọ̀ọ́. Ìyàwó tó ẹ fẹ́ sí ló lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ rẹ tó fẹ́ fún àwọn ọmọ rẹ, wọ́n lẹ́tọ̀ọ́ tó fẹ́ fún wọn. Kọ́dà ara rẹ náà ó lẹ́tọ̀ọ́ tí ó fẹ́ fún ara náà. Ẹ̀rí nísìn tó bá wá rí bẹ́ẹ̀, wa inna li rabbika alayka haqqan. Ọlọ́run ọba gan-an tó dá ẹ ó lẹ́tọ̀ọ́. Ẹ̀tọ́ Ọlọ́run ló ṣáájú gbogbo nǹkan. Fa'ati kulla dhi haqqin haqqa. Ẹ wá fún ẹlẹ́tọ̀ọ́ kọ̀ọ̀kan ní ẹ̀tọ́ rẹ̀. Èyí ń túmọ̀ sí pé ní àwa ẹ̀dá èèyàn, ìjọsìn wa kò lè dàbí ìjọsìn màlẹ́kà. A lè máa bẹ lórí sùjádà lọ títí títí. Àmọ́ n tá a fẹ́ lọ́dọ̀ ẹ̀dá náà ni pé gbogbo àwọn nǹkan àyàbá alẹ́ yìí, àyàbá ilé ayé yìí, àwọn hawaiju dúnìyà kò gbọ́dọ̀ gbà wá láì gbé, kò gbọ́dọ̀ kó àìrójú bá wa nípa tọlọ́hun. Ó jẹ́ sí pé ìjọsìn wa, ìjọsìn pé a máa sin Ọlọ́run. Bákan náà nínú àwọn nǹkan ayé wa, a tún máa sin Ọlọ́run nínú ẹ̀. Bó bá yá, a já kó níbi ayé náà, a tún lọ jẹ́ pé Ọlọ́run bí ìjọsìn àwa ẹ̀dá. Àmọ́ àwọn màlẹ́kà, Ọlọ́run dá wọn fún ìjọsìn rẹ̀, ìjọsìn ẹnìkan ni. Àwọn ò ní nǹkan ayé kan. Ń gbọ́dọ̀ jẹ́ pé wọn èé jẹ, wọn èé mu, wọn èé fẹ́yàwó, wọn èé bímọ. Ẹ̀rí nísìn inú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, èsì wọn tí wọ́n fún Ọlọ́run pé wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Ẹ̀rí nísìn àrí ẹ̀kọ́ yìí mú bẹ́ẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí a mú bẹ́ẹ̀ náà ni ta'zimul malaikatu lillah. Àwọn màláíkà wọ́n ń gbé Ọlọ́run tóbi. Ẹ̀rí, wọ́n ń gbé Ọlọ́run tóbi gbogbo gbà náà ni wọ́n ń gbé Ọlọ́run tóbi. Nínú ẹ̀ ibi tá a ti mú náà ní gbólóhùn tí a sọ ní ìsìn. Nam bákan náà nínú àwọn ẹ̀kọ́ tí a mú bẹ́ẹ̀ nínú ìtàn yìí, Ọlọ́run ọba a máa fi ìmọ̀ fi ta àwọn apá kan ẹ̀dá lọ́rẹ tí wọ́n fi ju apá kejì lọ. Ẹ̀rí nísìnyí, Ọlọ́run dá àwọn màlẹ́kà, Ọlọ́run dá àwa èèyàn. Tó Ọlọ́run wá bí Ọlọ́run ti dá àwọn màlẹ́kà síwájú ni, Ọlọ́run wá dá àwa èèyàn tẹ̀lé wọn, ó dá ànábì Ádámù tẹ̀lé wọn. Àmọ́ wá fún á fi ìmọ̀ mọ̀ Ádámù ní ohun tí ò fi mọ̀ àwọn màlẹ́kà. Bẹ́ẹ̀ náà láàrin àwa ẹ̀dá náà fúnra wa, ìmọ̀ náà yóò mọ jura wọn lọ. Bó ti já sí pé nípa ọ̀rọ̀ ayé yìí á mọ jura wọn lọ, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ náà yóò mọ jura wọn lọ, làákàyè náà yóò mọ jura wọn lọ, àgbọ́yé yóò mọ jura wọn lọ. Ẹ̀rí tó n tí àwọn màlẹ́kà ò mọ̀, Ọlọ́run fi mọ ànábì Adam. Ẹ̀rí bó ti rí nìyẹn. Nínú àwọn ẹ̀kọ́ wọ̀nyí náà ni pé ó tọ́ pé gbogbo ẹni tí ń bá ń pe àpèmọ́ra ìmọ̀, ẹni tí ń bá ń pe àpèmọ́ra ń pé òun nímọ̀, òun mọ̀ nǹkan báyìí mọ̀, ó tọ́ pé kí á ṣèdánwò fún tọ̀hún. Káfíń pé yẹ ṣé ẹni tí ń sọ ni, ṣó nímọ̀ bẹ́ẹ̀ àbí ò nímọ̀ bẹ́ẹ̀, ṣó mọ̀ àbí ò mọ̀. Àwọn mọ̀lẹ́kà yẹn àwọn ò sọ jáde, àwọn rò sẹ́mi ni, wọ́n rò sẹ́mi pé ṣé Ọlọ́run tún lè dá ẹ̀dá kan tí ó níyì tó àwọn, ṣé Ọlọ́run yóò tún dá ẹ̀dá kan tí ó nímọ̀ tó àwọn. Ọlọ́run ọba tí ó sì rí kọ̀kọ̀ tó rí gbangba, èyí tí wọ́n rò sẹ́mi nì ó ti yé Ọlọ́run, Ọlọ́run ti mọ̀. Lọ́lọ́run wá fi ṣe ìdánwò fún wọn ìpè à ń bi ú níbi asma'i haula. Ọ̀yá bó bá ṣe pé ní in kuntum sadiqin, bó bá ṣe pé ní òtítọ́ ni ẹ̀ ń sọ, ọ̀yá ẹ fún mi nírò, ẹ sọ orúkọ àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí èyí látara bẹ́ẹ̀ ó tọ́ pé gbogbo ẹni tí ó bá ṣe pé irú ẹ̀ ibẹ̀ náà láti mú pé ní bàbá bí a bá dálé kéwúlẹ̀, tá a bá kọ́ àwọn ọmọ nímọ̀ débì kan, ẹ ṣèdánwò fún wọn pé ǹjẹ́ wọ́n mọ̀. Ní àkókò tá a wà yìí nísìn, àwọn ọmọ wa ni wọ́n ti lọ ìdánwò sẹ̀tìfíkà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní sóyépè. Ẹ̀rí nísìn, àwọn ọmọ náà kọ́ lọ́n kí ó fi wọ́n ṣe kòńgẹ́. Gbogbo nǹkan tí wọ́n kọ́ láàrin bí oṣù 8, oṣù 9, wọ́n ṣèdánwò fún wọn bẹ́ẹ̀. Ìdánwò ni ó lẹ́tọ̀ọ́ pé kí abakọ́yàn nímọ̀ débì kan kí a ṣe ìdánwò fún un. Bẹ́ẹ̀ náà ni pé wọ́n ń pè nǹkan kan ní tahaddi. Tahaddi yìí àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì wọ́n máa pè ní challenge.
Àwọn olóyìnbó Faransé wọn máa pè ní défi. Kí ni défi yẹn náà? Ni pé ní gbogbo ẹni tí ó tọ́ pé ní ẹni tí ó bá ń pe àpèmára ẹ̀ mọ̀ ká défi ẹ̀ nísìn pé ọ̀dà èyí tí tó lágbára ju òǹtàn, ká lè fi òǹtàn ṣáàjì ẹ̀ kó lè mọ̀ yí pé ní ìmọ̀ ohun tí ò lópin ni. Ibi tó o bá mọ̀ ẹ́ dé, òun náà ni kí o sọ, kó o sì mọ̀ wọ́n ara ẹ, mọ̀ wọ́n ara ẹ. Wọ́n ní kò kí ń ṣe ebú. Ẹ̀rí nísìn, bó o bá ń ṣe gàlìgàlìgàlì, àwọn èèyàn wọ́n ṣe tàhádì fún ẹ, bí Ọlọ́run ti ṣe tàhádì fún àwọn màláíkà. Ọlọ́run tàhádàhùn, Ọlọ́run defíye wọn, Ọlọ́run challenge wọn. Ẹ̀rí nísìn, Ọlọ́run ó pè wọ́n níjà, Ọlọ́run pè wọ́n níjà. Yorùbá ẹ̀ nìyẹn. Ọlọ́run pè wọ́n níjà pé anbi'uni bi asma'i haula'i in kuntum sadiqin. Ẹ̀rí nísìn, ó tọ́ ipe ní ìgbà tí a bá rí pé ní ẹnìkan ń ṣe gàlìgàlìgàlì, tí ń ṣe mọ́tómọ́tó nípa ìmọ̀ yìí, kí a fi sáyé ẹ̀, ká bí ní ìbéèrè tá a mọ̀ ìpé ní eléyìí. Àmọ́ ìbéèrè tá a fẹ́ béèrè àwọn ọmọ ilé kéwú, àwọn ọmọ iléèwé, olùkọ́ ò gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ kó wá yọ ìbéèrè tàhádì fún wọn o, ìpè kó yọ ìbéèrè táwọn ọmọ wọn ní lè fèsì ẹ̀. Kò sínú pédagogique, kò sínú pédagogie. Ẹ̀rí, kò sínú pédagogie, èèyàn ò gbọ́dọ̀ ṣe ìbéèrè tó bó wà ní pọ̀tẹ́ àwọn ọmọ, tó wà ní àrọ́wọ́tó wọn, tí ó nípa nǹkan tí wọ́n mọ̀. Ìbéèrè bẹ́ẹ̀ òun ni kí a bi àwọn ọmọ, ká má bi wọ́n ní tí wọn ò mọ̀. Ẹ̀rí nísìnyí, ní tá a sì kọ́ wọn, òun náà ni kí a béèrè gba ọ̀nà tí ó rọrùn. Àmọ́ ẹni tó ṣe pé ní ń ṣe mọ́tómọ́tó, tí ń ṣe gàlégàlé, òun là á mọ̀ bí ní béèrè défi tá a ṣàlẹ́ǹjì ẹ̀, á pè níjà pẹ̀lú ìbéèrè bọ́lọ̀ ń ṣe pé àwọn màlẹ́kà níjà lórí ìbéèrè yìí. Nínú ẹ̀kọ́ tá a mú nínú ìtàn yìí, òun náà ni pé àwọn màlẹ́kà Ọlọ́run, àṣẹ àwọn màlẹ́kà máa sọ̀rọ̀, àwọn náà wọ́n máa ń sọ̀rọ̀. Ẹ rí i pé ní Ọlọ́run ní kọ́ọ́lù, àwọn màlẹ́kà wọ́n ní pé, wọ́n sọ yìí pé la ilma lana subhanaka, mímọ́ fún rẹ̀ Ọlọ́run. Wọ́n ṣe àfọ̀mọ́ Ọlọ́run. Ǹjẹ́ àwọn náà wọ́n ń sọ̀rọ̀? Ara ọ̀rọ̀ sísọ wọn náà ni wọ́n fi sọ pé subhanaka, mímọ́ fún rẹ̀ Ọlọ́run. Ara ọ̀rọ̀ sísọ wọn náà ni wọ́n sọ pé la ilma lana, a nímọ̀ tó o, illa ma allamtana, tẹ́kẹ̀ bá ṣe pé ní ohun tí ó fi mọ̀ wá, òun náà lè ohun tá a mọ̀ o, innaka antal alimul hakim. Ẹ̀ nísìnyí, àwọn màlẹ́kà abara ni wọ́n, àwọn náà máa ń sọ̀rọ̀. Lára ẹ̀kọ́ èyí tí a tún rí mú náà ní pé ní àwọn màlẹ́kà nínú ìtàn yìí, wọ́n jẹ́wọ́ àìmọ̀ wọn fún Ọlọ́run. Wọ́n mọ̀ pé wọ́n sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ẹni tá a mọ̀ náà ni tó fi mọ̀ wá, ibi tí mọ̀ wá sì mọ̀ náà ni ìwọ náà wọ ẹ̀dá èèyàn, ìwọ náà bó bá dáyè kan, ẹni tó bá mọ̀ kò jẹ́wọ́ ẹ̀ pé ní wọn mọ̀. Wọ́n bí odidi ìmáàmù ńlá kan ní àìmọye ìbéèrè tó ṣe pé mẹ́ta péré ló dáhùn ńbẹ̀. Gbogbo àwọn èyí tó kù láàdìrí, mi ò mọ̀, mi ò mọ̀ ló fi dáhùn. Mi ò mọ̀ téèyàn bá fi dáhùn mọ̀ kò kí ń ṣe àbùkù, kódà ìmọ̀ ní iyì sí ní fóńtọ̀hún, torí ẹ̀dá èèyàn kò níyẹ̀ kòbò tó ṣe pé yóò máa wá àlékún mọ̀ ní ojoojúmọ́. Ọ̀dá èèyàn gbọ́dọ̀ wà nínú ìwádìí. Gbogbo ìgbà tí wọ́n bá bi ìrẹ́ àǹfà, ìrọ̀ imam léèrè ọ̀rọ̀ kan nínú ẹ̀sìn, má fi eré èròrí, má fi làákàyè ẹ fi dáhùn. Tó o bá ti jẹ́ pé ní tó o mọ̀ tó lẹ́rìí lórí ẹ̀, sọ fún ẹ pé ní màá padà fún yín lésì lérí ẹ̀.
Máa padà lọ wádìí lérí ẹ̀, kò kí ń ṣe àbùkù fún ẹ. Èyí ń sàn ju yí pé ní kó o lọ fún wọn lésì èyí tó ṣe yí pé ní wọ́n lọ ṣe tí wọ́n gbọ́, tí wọ́n lọ sọ ń bòmí, àbí tí wọ́n lọ ṣe ń bòmí, tí wọ́n máa sọ pé ta ló sọ, tí wọ́n máa ní pé irọ́ ni, tó sì jẹ́ pé ní èyí tí kò bọ́ sí ni àṣìṣe èsì ẹ̀, èyí tó wà ẹ̀rọ ní òun ló fi fún wọn. Ẹ̀rí tí a ní fi sọ àwọn èèyàn nù, tá a ní fi jù wọ́n nù, ẹni tá a bá mọ̀ ká jẹ́wọ́ ẹ̀ pé a mọ̀, àbí ká sọ fún wọn pé ní àwádìí. Àwọn mọ̀lẹ́kà wọ́n jẹ́wọ́ àìmọ̀ wọn fún Ọlọ́run. Bó ti tọ́ fún èèyàn náà nìyẹn pé kéèyàn mọ̀ wọn ara ẹ̀, kéèyàn mọ̀ pé àpèmára ẹni tó mọ̀ mọ̀ pé mọ́ rẹ̀, ebi tó o bá mọ̀ òun náà ni kí o sọ̀rọ̀ ọmọ. Nínú àwọn ẹ̀kọ́ wọ̀nyí tí a rí mú nínú ìtàn èyí tí a lọ yìí tó tí a mú wá yìí, òun náà ni pé Ànábì Adam alayhi salatu wassalam, nígbà tí Ọlọ́run ní ambihum ya Adam ambihum bi asma'ihim, ìrẹ́ Ànábì Adam, ẹ̀yà orúkọ àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yà sọ orúkọ náà fún wọn lẹ́ẹ̀kan náà ni alal fawr, lẹ́ẹ̀kan náà ni kíákíá ni Ádámù bẹ̀rẹ̀ sí ní sọ àwọn orúkọ wọ̀nyí, kò ṣe tàbí tàbí, kò ṣe iyèméjì. Ẹ̀rí nísìn Ádámù tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí pé falamma amba'ahum, ẹ̀rí ṣe ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí Ọlọ́run máa mọ̀ parẹ́ kó ń bẹ́ẹ̀, fa amba'ahum fa amba'ahum, ya Ádámù ambihum bi asma'ihim fa amba'ahum fa amba'ahum falamma amba'ahum fa amba'ahum, ó fún wọn nírò nípa ẹ̀, ó sọ àwọn orúkọ nǹkan náà fún wọn lẹ́ẹ̀kan náà. Ẹ̀ nísìn tó Ọlọ́run mọ̀ ìpinnu àti mọ̀ ìpè ó fún wọn nírò náà ní falamma amba'ahum, ńgbà tó fún wọn nírò. Ẹ̀ nísìn ẹni téèyàn bá mọ̀ tán bá bíyàn àì fi pamọ́, a máa ń sọ lẹ́ẹ̀kan náà ni. Ẹ̀gbọ́n ẹni tí ó nímọ̀ tí wọ́n á fi pamọ́ tí ń ṣe àwọn ẹ̀ kò sínú ẹ̀ ẹ̀ tí Ọlọ́run pa wá láṣẹ. Òfin Ọlọ́run òun náà ni pé kí a fi ká mọ̀ fọ́n ìmọ̀ ká èyí tá a bá mọ̀ tó jẹ́ ní tí ó wúlò fún àwọn èèyàn ká fi mọ àwọn èèyàn, gẹ́gẹ́ bí anabi Adam bí ó ti gba àṣẹ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà ni ó ti ṣe. Bákan náà kéèyàn fi rinlẹ̀ ẹni tí à ń bá sọ̀rọ̀, bọ́lọ́run ti tá a bá bá sọ̀rọ̀, tá a bá rí i pé ní ẹni tá a sọ tẹ́lẹ̀, ẹni tá a ti sọ síwájú tẹ́lẹ̀ ó wá padà rí bẹ́ẹ̀, a fi hàn yí pé ní ẹni tá a sọ síwájú o tí a ti sọ tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ ló ní yóò rí o, èèyàn pé a tún fi rinlẹ̀ ẹni pé ní Ọlọ́run sọ pé nígbà tí Ádámà wá fún wọn nírò tó sọ orúkọ àwọn nǹkan ní fún àwọn màlẹ́kà, Ọlọ́run wá tó dojúkọ àwọn màlẹ́kà yìí pé alam aqul lakum inni a'lamu ghayba samawati wal ard, ṣé n ti sọ fún yín tẹ́lẹ̀ pé èmi ni mo mọ ohun tó pamọ́ ní sánmà àti ohun tó pamọ́ ní ilẹ̀. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tí a rí mú náà ni àwọn màlẹ́kà bá a ti ní wọ́n ní làákàyè, bá a ti ní wọ́n ń sọ̀rọ̀, àwọn màlẹ́kà bákan náà wọ́n ní èròǹgbà, àwọn náà máa ń gbèrò, wọ́n ní èròǹgbà, ẹ̀rí wọ́n ní volonté gẹ́gẹ́ ní èdè olóyìnbó, ẹ̀rí ni wọ́n ní volonté àti gbé nǹkan pamọ́, wọ́n ní volonté àti gbé ní tó bá wù wọ́n àti lè gbé hàn. Ẹ̀rí Ọlọ́run ní wa a'lamu ma tubduna wa ma taktumun. Ǹjẹ́ látara bẹ̀ la mọ̀ pé àwọn màlẹ́kà náà, àwọn náà wọ́n ní èròǹgbà pé àti gbé nǹkan pamọ́, wọ́n sì ní èròǹgbà àti lè ṣe àfihàn nǹkan. Nínú àwọn ẹ̀kọ́ tí arímúbì náà ní pé ní Ọlọ́run ọba ọba Allah ọ̀nàgà tó sì nájú tó gbogbo nǹkan tí ń bẹ ní ọkàn àwọn ẹ̀dá èèyàn. Ẹni tá a ṣàfihàn Ọlọ́run mọ̀, èyí tí a fi hàn tá a fi pamọ́ sí kọ̀rọ̀ ọgbà ìyá wa Ọlọ́run ọba ó mọ̀. Ayàtàkà bùṣe nísìnyí ọ̀nà ní tọ́ka sí ẹ̀rí nísìnyí.
Naam, bákan náà nínú àwọn ìtàn tí ó wáyé yìí, àwọn ẹ̀kọ́ tí a tún rí mú ń bẹ̀ náà ni pé Ọlọ́run ló dá gbogbo ẹ̀dá. Wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar ma kana lahumul khiyara. Ọlọ́run ọba ló dá gbogbo ẹ̀dá, ní sì máa ń ṣẹ̀ṣà ohun tó bá wù. Àwa èèyàn àlẹ́ṣà kan tá a fẹ́ ṣà níwájú Ọlọ́run, èpè eléyìí la fẹ́ kó lọ́lá jù. Báwo ló ṣe jẹ́ sí pé Ádámọ̀ tí a dágbẹ̀yìn láàní àfúnímọ̀ láṣẹ láṣọ pé kí àwọn màlẹ́kà kí wọ́n tẹríba fún? Rabbuka yakhluqu ma yasha wa yakhtar. Ọlọ́run ọba ní máa dá ohun tó bá wù, ní sì máa ń ṣẹ̀ṣà ohun tó bá wù, ní máa gbọ́lá fún ohun tó bá wù, ní máa ń gbéyì fún ohun tó bá wù nínú àwọn ẹ̀dá ẹ̀. Eléyìí náà ń ṣẹlẹ̀ láàrin wa ń bí o. Ẹ lágbájá báyìí, ó ṣe jẹ́ òun ni Ọlọ́run darí ipò sọ́dọ̀ ẹ̀, ó ṣe jẹ́ òun lọ́lọ́run darí ìmọ̀ fún. Èyí tí ń da ayérú lónìí, àìfẹ́ gbà fúnra wa, àìfẹ́ gbà fúnra wa. Ẹni tọ́lọ́run bá bùn nímọ̀, ká sọ pé ní ànígbà fún pé ó ṣe jóun. Ẹni tọ́lọ́run bá gbé sípò, ànífẹ́ gbà fún pé báwo ṣe jóun. Gbogbo kínní ní ń da ètò ayé rú. Ẹ jẹ́ kí á gbà fúnra wa. Ẹ̀yin nísìn ká mọ̀ yìí pé ní Ọlọ́run ọba ni ọba ọlọ́lá, ẹni tó bá wù ní gbé ọlá fún. Àwọn màlẹ́kà Ọlọ́run ti dá wọn síwájú, wọ́n sì ń fọ̀sán tòru ni wọ́n fi ń sin Ọlọ́run. Síbẹ̀síbẹ̀ ànábì Ádámọ̀ tọ́lọ́run dágbẹ́yìn, Ọlọ́run ní kí àwọn màlẹ́kà kí wọ́n fún un lọ́wọ́, kí wọ́n tẹríba fún un. Ẹ̀rí èyí ń jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwa ẹ̀dá èèyàn pé a lè ti wà níbìkan, a ti wọlé wà lẹ́nu kan, kọ́lọ́run tún wá gbé àwọn míì dìde, ìpè Ọlọ́run tún wá dá wọn lọ́lá lọ́tọ̀. Ẹ̀rí nísìn kí a gbà, ká gbà pé ní eléyìí iṣẹ́ Ọlọ́run lélẹ́yìí o, Ọlọ́run dá eléyìí lọ́lá. Èyí kò dín nǹkan kan kù nínú ṣáráfù wa, kò dín nǹkan kan kù ní iyì tí ń bẹ ní ọwọ́ wa. Nínú àwọn ẹ̀kọ́ tí a tún rí mú bí, òun náà ni pé ìforíkanlẹ̀ fún nǹkan míì, fún ẹ̀dá míì tó yàtọ̀ sí Ọlọ́run, bó bá ṣe pé ní àṣẹ Ọlọ́run náà ni, Ọlọ́run ló pàṣẹ rẹ̀, ǹjẹ́ pé ó ti di ìjọsìn. Torí kí là ń pè ní ìjọsìn? Èyí náà ni tọ́lọ́run pàṣẹ. Èyí tọ́lọ́run bá pàṣẹ, òun náà ni. Ẹ̀rí tí Sayyidina Umar ó ní pé inni alam annaka hajar walawla anni ra'aytu Rasulallah sallallahu alaihi wasallam yuqabbiluka ma qabbaltuka. Nígbà tí Umar ibn Khattab tó dé ní Hajar al-Aswad, ó ní mo rí pé ní òkúta ní ẹ ìrẹ́ Hajar al-Aswad, la tadurru wala tanfa, ó lè ṣe àǹfààní fún èèyàn, ó lè má àǹfààní kan wá fún èèyàn. Bákan náà ó sì lè mú, ó lè fi ara ní ẹnìkan, ó lè fara ní èèyàn. Wàláwùlà anni ra'aytu Rasulullah sallallahu alaihi wasallam qabbalaka ma qabbaltuk. Tí ìbá ṣe pé ni mo rí pé ní òjíṣẹ́ Ọlọ́run kí àtọ̀lá Ọlọ́run kó máa lọ wá, ó kíìsì rẹ ni, èmi náà kì bá tí kíìsì rẹ o. Ó jẹ́ sí pé tòun tí bó ṣe jẹ́ òkúta tó ní àṣẹ tó wá látọ̀dọ̀ òjíṣẹ́ àti sunna alfi'iliya tí ó wá taari látọ̀dọ̀ òjíṣẹ́ pé ànábì kíìsì ẹ̀, ẹ̀ ló sọ ọ́ di ìbádà, ìpè ní ká kíìsì ẹ̀ náà ìbádà ni ó máa jẹ́. Bákan náà sujudul malaikati li Adam, ìforíkanlẹ̀ táwọn màlẹ́kà tí Ọlọ́run ní kí wọ́n foríkanlẹ̀ fún Adam. Ẹ̀rí nísìn lópin ìgbà tó ṣe pé ní amrun min Allah, tó jẹ́ pé ní àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni, èyí náà ó ti di ìjọsìn. Gbogbo ìgbà tá a bá rí nǹkan tó bóyá àwọn bóyá ká má lọ síbi ọ̀rọ̀ táwọn àáfàá sọ, ìforíkanlẹ̀ yìí kíní ni al-inkhina, wọ́n tẹ́ kọ̀kọ̀ ni, wọ́n tẹ́ kọ̀kọ̀, wọ́n foríkanlẹ̀, èyí ó wù ó lè jẹ́ ń bẹ̀ nígbà tó ti já sí pé ní àṣẹ Ọlọ́run ni, ó ti di ìbádà, ó ti di ìjọsìn. Ẹ̀rí, ó ti di ìjọsìn. Naam, nínú àwọn ẹ̀kọ́ Èyí tí a rí mú nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ àti ìtàn yìí, òun náà ni pé Iblis, gbogbo èyí tá à ń pè ní Shaitan, orúkọ ẹ̀ gangan ní Iblis, iṣẹ́ tí ń ṣe ní Shaitan. Ẹ̀rí nísìn, iṣẹ́ ìyàní sífà òun ní Shaitan. Ẹ̀rí nísìn, ibi pé ká tún pé ní ẹnìkan orúkọ ẹ̀ Hamid, ẹ̀rí nísìn, àbí ń jẹ́ Jean. Ẹ̀rí nísìn, iṣẹ́ tí wọ́n ń ṣe, ń ṣiṣẹ́ mẹkáníìkì àbí ń ṣiṣẹ́ fọgànísà. Ẹ̀rí nísìn, ọ̀tọ̀ ní orúkọ ismu, ọ̀tọ̀ ní sífà. Àyẹ̀ pé Ìbílísù gangan lórúkọ ẹ̀, àmọ́ ṣèitọ́nù ni òun ní sífà, wàsífù ẹ̀ ní tí máa ń ṣe, ní tí máa ń ṣe ìkó dààmúdààmú bá èèyàn, ìtàn èèyàn, òun ni wọ́n fi sọ di ṣèitọ́nù. Ẹ wá rí Ìbílísì yìí, ó wá kó àwọn ìròyìn àìdá ló kójọ. Àkọ́kọ́, al-iba anil amr. Àkọ́kọ́ mbẹ̀ òun náà ní pé kíkọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí, kíkọ ọ̀rọ̀ Ọlọ́run, àṣẹ Ọlọ́run ó kọ̀. Èkejì, alistikbaru anil haq, ìṣe mótómótó sí òtítọ́, káró tó tán lẹ̀ kákọ̀. Ó di méjì. Wàhálà al-khalq, àti ìṣe mótómótó sí ẹ̀dá Ọlọ́run. Wal-kufur, ẹ̀kẹta náà ní kèfèrí. Ẹ̀rí nísìn, ó di mẹ́rin. Ẹ̀rí, Iblis istakbara anil haq, Iblis ó ṣe mótómótó sí òtítọ́, kò gba òtítọ́, kò sì tẹ̀lé àṣẹ Ọlọ́run, kò mú àṣẹ Ọlọ́run ṣẹ. Ó tún wá ṣe mótómótó sí àwọn ẹ̀dá Ọlọ́run, torí pé ó ní ana khairu minhu, ẹni tó ní kí n fọrí kanlẹ̀ fún ìmọ̀ èmi lóore, mo dáa jù ú lọ. Ẹ̀rí, bákan náà ó ṣe mótómótó nínú ẹ̀mí ara ẹ̀, ó wá yẹpẹrẹ, ó yẹ̀yẹ́ ẹnìkejì ẹ̀. Mótómótó yìí, kí là ń pè ní mótómótó? Batrul haqi, òun ni káró ti tọ́lẹ̀ kákọ̀ kámẹ́gbà. Wa ghamtu nas, ẹntì tún jẹ́ mótómótó, òun náà ni pé ká yẹ̀yẹ́ àwọn èèyàn. Ní ibi tí a dúró sí, ẹ á ní ìsinmi díẹ̀ kó tó di wípé a tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa. Ọlọ́run kí ó jọ jàre wọ́n bá èyí tí a gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ ànábì àtọ̀rọ̀ àwọn àfà. Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Ọjọ́ ń jẹ́ àjọ jèrè ẹ̀ níhìn ilé ayé, kájèrè ẹ̀ ní kọ̀kọ̀ sàrí, kájèrè ẹ̀ ní gbangba alqiyama. La ilaha illallah Muhammad rasulullahi sallallahu alaihi wa sallam. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatuh.
Naam, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀yin olùtẹ́tígbọ́mi alápẹ̀lẹ́, àtún padà wálẹ̀ kan sí akínyín, ẹ kú tẹ́tígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ tí ń wò wá yìí, bẹ́ẹ̀ sì ti ń gbọ́ wa, ojú tẹ́ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́, etí náà ò ní di. Gbogbo àwọn oríkèéríkèé ara wa, Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀kan kọsẹ́ ń bẹ̀. Báyìí kan náà, àkókò tá a fi lẹ̀ tá a fi ń wo Sunna TV, tá a fi ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run fàlùbáríkà sí ní àkókò náà fún wa. Iṣẹ́ ń ṣe wa, Ọlọ́run fàlùbáríkà sí fún wa. La ilaha illallah. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá bọ̀ nípa ìtàn tí ìpìlẹ̀ àkọ́dá tí ń jẹ́ ànábì Adam àti ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn Ọlọ́run ọba Allah àti àwọn màláíkà nígbà tí Ọlọ́run ọba fẹ́ dá àkọ́dá yìí tí ń jẹ́ Abul Bashar ànábì Adam. Àti báyìí kan náà, Gbígbé àlìjánà tí ànábì Ádámà gbé àlìjánà àti ìjáde kó ń bẹ̀ àti ìsọ̀kalẹ̀ sí orílẹ̀, àti pé ní Ọlọ́run wa padà gba túbá ẹ̀ tí a ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀, tá a wá wà ní ìpele pé kí a fi mú àwọn àríwòye àti àwọn ẹ̀kọ́ nínú ẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí a tún rí mú náà ní pé ní Ọlọ́run ọba ṣe ìdẹ̀ra fún ànábì Adam àti Hawa. Nínú ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wọn náà ní pínpà tọ́lọ́run fẹ́ dá wọn, tọ́lọ́run dá wọn bùṣe, Ọlọ́run ó fi wọ́n sí ọgbà àlìjánà. Ó ní kí wọ́n máa gbé ọgbà ìdẹ̀ra, ọgbà ibi tí gbádùn wà, tí kò sí ikú, tí ò sí àrùn, tí ò sí wàhálà, wọ́n máa jẹ, wọ́n máa mu nírọ̀rùn. Ẹ̀rí pé ní Ọlọ́run ọba ó ṣèkẹ́ fún Ádámà. Bọ́lọ́run sì ti kẹ́ ànábì Ádámà yìí, ká mọ̀ yìí pé ìkẹ́ tí Ọlọ́run ṣe fún Ádámà àti nàná Hawa, ìkẹ́ náà àwa tá a jẹ́ àrọ́mọdọ́mọ ẹ̀ náà lọ́lọ́run ti ṣèkẹ́ fún ni. Èyí náà ló fi já sí pé a gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọlọ́run, ká máa yin Ọlọ́run ní òrèkóòrè. Nínú àwọn ẹ̀kọ́ tí a rí mú ń bẹ̀ nínú ìtàn yìí náà ni pé ní ká fẹ́ra wa, kọkùnrin ó fẹ́ obìnrin ní ọ̀nà tí ó gbà dára, kì í ṣe nǹkan tuntun. Sunna qadima, àti ọjọ́ tó ti pẹ́ ní nǹkan ní ti wà, ìpè ní kí a máa fẹ́ra wa láti gbà tọ́lọ́run ti dá ànábì Adam. Báyìí kan náà ní látòrí Adam ó bẹ̀rẹ̀ ó ṣàn lórí àwọn ọmọ rẹ̀ nínú àwọn òjíṣẹ́ àti àwọn ànábì Ọlọ́run. Ẹ̀rí tọ́lọ́run sọ nínú Al-Qur'an, Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, walaqad arsalna rusulan min qablika waja'alna lahum azwajan wa dhurriyya. Ọlọ́run ní èròǹṣẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti rán àwọn òjíṣẹ́ kan tí wọ́n ti gbáwájú rẹ̀, tí wọ́n àti rán wọn iṣẹ́ sí àwọn èèyàn, tá a sì fi fún wọn ní ìyàwó, wọ́n níyàwó, wọ́n sì ní àwọn ọmọ, wọ́n ní àwọn àrọ́mọdọ́mọ. Jẹ́ pé súnà ni títí ń bẹ láti ọjọ́ tí ó ti pẹ́. Nam nínú àwọn ẹ̀kọ́ tí a mú tarí mú nínú ìtàn yìí, àwọn èso, àwọn ìgbádùn àti àwọn oúnjẹ tí ń bẹ ní ọgbà àlìjánà, jùlọ àwọn èso wọ̀nyí kìí ṣe èso tí máa ń ní àsìkò. Ẹ rí i pé ní ọ̀dọ̀ tiwa ń bì, a máa ń pè àwọn ìkan àwọn free kan free season yìí, tó ṣe pé ó ní àkókò tá a máa ń rí wọn. Àkókò tá a wà nísìnyí, à ń rí bíi manga, à ń rí bíi ọsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ṣe gàdà díẹ̀ nísìnyí, àwọn èso ni wọ́n kó ńlẹ̀. Àmọ́ tí alára ìgbádùn tọ́lọ́run ṣe sí ọgbà àlìjánà tí ó mú wa kí gbogbo àtèmi àti ẹ kí a múra síṣẹ́ rere, torí bá a ṣe wà láyé, bó bá dà àkókò kan báyìí, a béèrè báńgà, àní rí màǹgà mọ́, a béèrè èso, àní béèrè, àní rí èso nì mọ́. Àmọ́ ní èèyàn bá yẹ lé wọ àlìjánà, àwọn èso nì, èso tí máa bẹ lọ gbére ni, kìí ṣe èso kan tí e ní àkókò tí ó ṣe pé àfìgbà kan rí tí a ní fi ìgbà kan rí. Ẹ̀rí nínú ẹ̀, òun náà ni ibi tá a ti rí i mú, òun náà ni gbólóhùn tí Ọlọ́run sọ pé haythu shi'tuma, ẹ máa jẹ, ẹ máa mu ní ibi tó bá ti wù yín. Ẹ̀rí tó ibi tó bá ti wù yín ẹ̀, ó mú àkókò dání, ó sì mú ààyè dání. Ẹ̀yẹ́ ni pé ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ní ìdí èso kan, ẹ̀ ń lẹ́ẹ̀mọ́ rí i. Bákan náà nínú àwọn àyà mi nínú Al-Qur'an, Ọlọ́run ní wa fakihatin kathira, àti àwọn èso ìpápánu èyí tí ó pọ̀, la maqtu'atin wala mamnu'a, kèé dúó, wọn èyí sì hànà ẹ̀ fún ni, wọn èyí dínà ẹ̀ fún ni. Ẹ̀rí èyí ń jẹ́ nínú àwọn oore tí ń bẹ ní aljanna tí a gbọ́dọ̀ ṣe ojú kòkòrò ẹ̀. Ní ìgbà míì, Ọlọ́run ọba ọlọ́lá, nǹkan míì yóò wà ní àrọ́wọ́tó èèyàn. Ẹ̀rí nínú àwọn àdánwò tọ́lọ́run máa ń ṣe fún èèyàn, òun náà ní pé nǹkan yóò wà ní àrọ́wọ́tó èèyàn tí yóò wà fàṣìl, tó rọrùn fóńtọ̀hún Ọlọ́run yóò wà ní nǹkan ìnira kọ̀ fún ẹ láti lè fi ṣe ìdánwò fún ẹni tọ̀hún, láti lè wò pé ṣé á tẹ̀lé àṣẹ Ọlọ́run, ṣáà ní tẹ̀lé àṣẹ. Pípọ̀ wa, ibi iṣẹ́ tá a wà, àyè tá a wà, ẹ̀rí nísìn, Ọlọ́run yóò máa gbé àwọn nǹkan kan wá, àwọn nǹkan wọ́n ń pè ní gain facile. Tá a bá ti wò ó pé àwọn nǹkan wọ̀nyí ẹni tó jẹ́ èèwọ̀ ni, ẹ má jẹ́ ká tì torí pé ó wà ní àrọ́wọ́tó wa, àárínira ká tó lè mú un ká wá kó sínú ẹ̀, ká máa wá jẹ àbí ká máa lo àwọn nǹkan wọn ni. Lópin ìgbà tí àwọn nǹkan ní bá jẹ́ nǹkan èèwọ̀, ẹ dákun, ẹ jẹ́ á mú àṣẹ Ọlọ́run ṣẹ lára àwọn nǹkan wọ̀nyí. Torí nínú ìtàn yìí a rí pé ní Ànábì Adam, èso tí ń bẹ ní àrọ́wọ́tó ẹ̀ ẹni Ọlọ́run kọ̀ fún un. Ẹ sì wá wò, gbogbo ìgbà tọ́lọ́run bá ti kọ̀ nǹkan báyìí, nǹkan náà ni máa ń wo ẹ̀mí. Ẹni tó bá kọ̀ fẹ́ mi, ẹ̀ náà ni máa ń wo ẹ̀mí. Náà ló fi já sí pé àwa ẹ̀dá èèyàn, àwa mùsùlùmí, a gbọ́dọ̀ wà nínú jihad, jihadu nafs, ká máa jẹ ẹ̀mí wa lógun ní gbogbo ìgbà, ká máa jẹ ẹ̀mí wa lógun. Kí ni ìgbógun ti ẹ̀mí náà? Òun náà ní pẹ̀lú àwọn ìjọsìn, pẹ̀lú ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ tí ń gbọ́ Sunna TV yìí, yóò ní iṣẹ́ kan tó fẹ́ máa ṣe lára yín, yóò ní iṣẹ́ kan tó fẹ́ máa ṣe lára àwọn ọmọ yín. Torí ọ̀rọ̀ téèyàn bá ń gbọ́, tí èèyàn ń gbọ́ ní àgbọ́túngbọ́, èyí máa padà jókòó sẹ́mi. Bó bá jókòó sẹ́mi èèyàn, yóò padà ṣiṣẹ́ lára òun tọ̀hún. Ẹ̀ lára àwọn ọ̀nà téèyàn ń gbà ja ẹ̀mí ara ẹ̀ lógun nìyẹn. Bákan náà, èèmọ̀ jókòó ti àwọn ẹni rè, máa bá àwọn ẹni rè rìn, èyí máa jẹ́ kí èèyàn rí ìṣeré àti àṣà rere kọ́ ní ara wọn. Ká máa kírun lásìkò. Aqimi salata inna salata tanha anil fahsha'i wal munkar. Ẹ̀rí nísìnyí. Bákan náà, àwẹ̀ gbígbà, qiyamul layl, qira'atul Qur'an, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan tó ṣe pé èyí máa ṣe tazkiyatu nafs, tí máa fọ ẹ̀mí mọ́, tí èyí máa jẹ́ ní tí máa ń gbógun ti ẹ̀mí. Tá a bá ti wá rí àwọn ogun tá a gbé ó ti ẹ̀mí gba àwọn ọ̀nà wọ̀nyí, ẹ rí i pé ní gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àìtọ́ tí ń bẹ ní àrọ́wọ́tó wa, a ní kápá láti lè máa ju àwọn kìíní nílẹ̀ tí ò ní jọ nǹkan kan lójú wa, tá a máa jìnnà sí i, tá a máa retí pé ní Ọlọ́run kọ̀. Naam, nínú àwọn ẹ̀kọ́ tí a rí mú nínú ìtàn yìí náà ni pé ká lọ mọ̀ yìí pé gbogbo bá a bá ń ṣe Ọlọ́run, ó lè jẹ́ lójú èèyàn, ó lè jẹ́ ní kọ̀rọ̀, ó lè jẹ́ ní gbangba. Ká mọ̀ yìí pé à ń ṣe àbòsí fún ẹ̀mí wa ni o. Ẹ̀mí tí ń bẹ nínú igbá ìyá wa, òun lè à ń ṣe àbòsí fún, à ń sì ń dọ̀tí ẹ̀mí náà. Ẹ̀rí nísìn, à ń sì ń kọjá àlà lé ẹ̀mí náà lórí, torí pé ní Ọlọ́run, ibi tí a ti rí i mú náà ni pé ní Ọlọ́run sọ nínú ìtàn yìí pé wala taqraba hadhihi shajarata fatakuna mina adh-dhalimin. Ìrẹ́ Ádámù àti ìyàwó rẹ̀, ẹ má ṣe súnmọ́ igi yìí, bẹ́ẹ̀ báyìí súnmọ́ tẹ́ ẹ jẹ nínú èso ẹ̀, takuna mina adh-dhalimin, ẹ di ẹni alábòsí. Ó jẹ́ sí pé ní ìṣe Ọlọ́run látara jíjẹ èso yìí yóò sọ yín di alábòsí. Gbogbo ìwọ tí ò ń purọ́, gbogbo ìwọ tó ń jẹ haram, gbogbo ìwọ tí ò ń hùwà àbàjẹ́, ò ń ṣàbòsí fún èèyàn, ò ń jẹ owó àwọn èèyàn níjẹkújẹ, àwọn èèyàn tó ń purọ́ fún, àwọn èèyàn tó ń jẹ owó wọn níjẹkújẹ kọ́, àwọn kọ́ ló ń ṣàìdá fún o, ò ń ṣàìdá fún rẹ ni. Àìdá ló ń ṣe fún rẹ. Man amila salihan fali nafsihi wa man asaa fa alayha. Ẹni tó bá ṣe àìdá, ẹni tó bá ṣe dáadáa, dáadáa ni oríire tí ń bẹ lára dáadáa, ẹ̀san tí ń bẹ ń bẹ, àǹfààní ẹ̀, ẹ̀mí ara ẹ̀, ẹ̀mí tí ń bẹ nígbà yẹn ní ṣe fún. Wa man asaa, ẹni tó bá wá ń hùwà àìdá, ó ṣe ó jí nǹkan ní nǹkan, Ó wá ń ká ohun tọ̀hún lára, ó rò ó pé ní ohun tọ̀hún tí ń ká lára ni ló ṣe nǹkan fún ni, òun kọ́ ló ṣe nǹkan fún. Man asaa, ẹni tí ó bá wá ṣe àìdá, fa alayha, ó ṣe é tako ẹ̀mí ara ẹni o. Àìdá tí ń bẹ, orí ibú tí ń bẹ lára àìdá ṣíṣe ni, ìyà burúkú tí ń bẹ ń bẹ, ẹ̀san burúkú, ìkángun ìgbẹ̀yìn tí ó da tí ń bẹ ń bẹ, alayha, ó ṣe tako ẹ̀mí ara ẹni o. Ẹ̀rí nísìnyí ló fi já sí pé gbogbo tí ń jẹ́ máṣúyà, ẹ̀ṣẹ̀, zulmu li nafsi ni, èèyàn ń ṣe àbòsí fún ẹ̀mí ara ẹni. Ẹ̀rí nam nínú àwọn ẹ̀kọ́ èyí tí a tún rí mú nínú ìtàn yìí, òun náà ni pé kí gbogbo àwa ẹ̀dá èèyàn, àtèmi àti ìrẹ, gbogbo mùsùlùmí, ẹ jẹ́ a máa wá ṣọ́ra kó níbi ìkó sínú àwọn àṣìṣe èyí tó ṣe pé ní ṣèitán ń ṣe lọ́ṣọ̀ọ́ fún wa, tí ń tàn wá, tí ń tàn mọ́ wá sí, tí ń jẹ́ ká máa tàn máa sí. Gbogbo àwọn nǹkan wọn ni ẹ jẹ́ kí a ṣọ́ra ká má máa kó sínú ẹ̀. Ọlọ́run sọ wípé a'udhu billahi minash shaitani rajim, fa azallahuma shaitanu anha, ṣaitanu kó àṣìṣe bá wọn nídìí ẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí àǹfààní tí a tún rí fàyọ nínú ìtàn yìí náà ni pé ní ṣèitọ́nù yóò máa kó tànjẹ bá ọmọ ànábì Ádámà gẹ́gẹ́ bí ó ṣe kó tànjẹ bá bàbá ńlá wọn nígbà tí ó kó ròyìnròyìn sí bàbá ńlá wọn lẹ́mìí, ó kó ròyìnròyìn bá sẹ́mi, ó fẹ́ ròyìnròyìn sí Ádámà àti Hawa lẹ́mìí. Lẹ́yìn wágbà náà ó wá búra fún àwọn méjèèjì ìpè ní òtítọ́ ni mò ń sọ fún yín o. Ẹ̀rí tó ká mọ̀ yìí pé bó ti ṣe fún baba ńlá wa yìí kò ní dẹ̀yìn lẹ́yìn tiwa náà. Yóò mọ gbogbo ohun tí Ọlọ́run kọ̀ nínú Alukur'an tí kíkọ̀ ẹ̀ wáyé nínú súnà, ẹ rí i pé ní yóò mọ kóró ìròyìn sẹ́mi fún wa, yóò mọ kéré ẹ̀ṣẹ̀ lójú wa pé ní ẹ̀ṣẹ̀ yìí wọ́n jẹ́ nǹkan ṣé ṣìnà ṣíṣe ó ti di àrùn gbajúmọ̀ gbajúmọ̀ ní ṣìnà ṣíṣe, àrùn gbajúmọ̀ ní kò fẹ́ sẹ́ni tó bọ́ ń bẹ̀, yóò máa kéré ẹ̀ fún wa. Kò sí ẹni tó bọ́ níbi rìbá lónìí yìí, yóò máa kéré ẹ̀ fún wa. Kò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ jìnnà sí àwọn kíní wọ̀nyí láti lè kó ìparun bá yín bó ti kó ìparun bá bàbá ńlá yín. Ẹ̀rí nísìn. Nínú àwọn ẹ̀kọ́ èyí tí a rí mú, òun náà ni pé ṣètọ́nù bẹ́ẹ̀ ti rí ni ọ̀tá ló jẹ́ fún èèyàn o, ọ̀tá tó fojú hàn ni. Alukurani nínú ìtàn yìí, Alukurani sọ pé ba'dukum li ba'din aduwwun, ẹ sọ̀kalẹ̀ kó ní ààyè ni, kìí ṣe ààyè téèyàn ń ṣe àbòsí fún rẹ̀, kìí ṣe ààyè téèyàn ń ṣe àìgbọràn fún Ọlọ́run. Ẹ sọ̀kalẹ̀ kó ń bẹ́ẹ̀ kí apá kan yín sì máa di ọ̀tá fún apá kejì. Ìyẹn mi pé ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀yin àti ṣètọ́n ọ̀tá yín títí lọ láéláé ni o. Ọlọ́run wá là á mọ́lẹ̀ nínú ààyè mí nínú Alukur'an. Ọlọ́run ní inna shaytana lakum aduwwun fattakhidhuhu aduwwa. Ọlọ́run ní ṣètọ́nù tẹ́ rí ni ọ̀tá ló jẹ́ fún yín o, ẹ sì mú un ní ọ̀tá, ẹ má mú un lọ́rẹ̀ẹ́ o, yóò máa fẹ́ di ọ̀rẹ́ yín, ẹ̀yin ẹ yàgò fún un, ẹni pé ò kì í ṣe ọ̀rẹ́, torí bí yẹn bá mú un lọ́rẹ̀ẹ́ yóò ju òǹtọ̀hún nù. Nínú àwọn àǹfààní tí a rí mú nínú ìtàn yìí náà ni pé ní àlìjánà èyí tá à ń wí ni, ẹni bá ṣe eré yóò wọ àlìjánà. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ wọ àlìjánà. Àlìjánà náà ń bo ní ó wà, ṣé ní orí ilẹ̀ ló wà ní? Àmọ́ èyí tí a rí mú nínú ìtàn yìí náà ni pé àlìjánà ní ààyè tó ga ló wà, torí pé ní ìtọ́ka tá a rí mú nínú ìtàn yìí náà ni pé Ọlọ́run ní ehbetu, ẹ̀yà ẹ sọ̀kalẹ̀. Àìlógbólóhùn nì fún nǹkan kan àfi fún àyè kan, àfi àyè tó wà ní orí òkè, tó wà ní àyè tí ó ga láti ibi Tí ó ga nìyẹn ti máa ń sọ fún yẹn pé ihbit, sọ̀kalẹ̀, wá lọ sísàlẹ̀. Tó nínú àwọn ẹ̀kọ́ tá a rí mú nínú ìtàn yìí náà ni pé ní gbogbo ọmọ ànábì Adam, ká mọ̀ yìí pé ìṣẹ̀mí ò lè rọrùn fún wa níbìkan ju orí ilẹ̀ lọ. Ara àtàrà ilẹ̀ ni wọ́n ti dá wa, ibẹ̀ náà la ṣẹ̀mí, ibẹ̀ náà la kú sí. Ẹ̀rí nísìn tó gbogbo àwọn ìwádìí àti ìmọ̀ tó dé lónìí, à ń lọ sí sánmà, à ń lọ sínú oòrùn, à ń lọ sínú Mars, gbogbo wọn yẹn ìgbìyànjú ni tó sì dáa ká gbìyànjú bóyá ó lè mú àǹfààní wá. Àmọ́ ká mọ̀ pé bó tilẹ̀ wù kó rí, ẹ lè kó sì máa lọ nú òṣùpá kẹ́ ẹ lọ kọ́lé sí ọ̀hún o, ẹ lè kọ́lé síbẹ̀. Ibi tọ́lọ́hún dá ẹ jáwù awòwò tọ́lọ́hún dá sí ọ̀hún kò lè bá yín lára mu. Èyí tí ibi tọ́lọ́hún dá wa sí tó jẹ́ tiwa, tọ́lọ́hún ṣe ó tẹ́ ilẹ̀ náà fún wa, tó gbà wá láyè sínú ẹ̀, tó ní atẹ́gùn bẹ̀ kó bá wa lára mu, òun náà ní orí ilẹ̀ ibi tí a wà yìí. Ó já sí pé kò síbi tí a lè rí ẹ̀mí ṣe tá a ní gbádùn tí kì í bá ṣe pé orí ilẹ̀ yìí. Nínú àwọn àyá Al-Qur'an náà tí nínú ìtàn yìí tó wáyé nínú ìtàn yìí, òun náà láti mú Ọlọ́run sọ fún wa pé walakum fil ardi mustaqarrun, ibùgbé ó wà fún yín ní orí ilẹ̀ náà, wa mata'un ila hin, àti ìgbádùn di ìgbà kan. Gbólóhùn míì, ọ̀rọ̀ Ọlọ́run míì ní àyè míì, ó tún kín in lápá, ń sọ pé fiha tahyawun, ní orí ilẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ ṣẹ̀mí, wà fiha tamutun, ní orí ẹ̀ inú orí ilẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ kú sí, wa minha tukhrajun, látara rẹ̀ náà látún fà yíyọ jáde nígbà tí ó bá yá. Ẹ̀rí tí a bá gbìyànjú láti lè lọ ṣẹ̀mí lórí ìràwọ̀ kan náà, àwọn ìràwọ̀ míì, ẹ rí i pé ní kò ní ṣeé ṣe, torí pé ní Ọlọ́run ní ibùgbé wa ní orí ilẹ̀ ní. Nínú àyà yìí, òun náà ní pé nínú àwọn ẹ̀kọ́ àti àǹfààní tá a rí mú níbí, òun náà ní pé kò sí ìmọ̀ abẹ lọ títí fún ẹnìkan ní ilé ayé yìí. Ẹnìkan kò lè máa bẹ nílé ayé. Bá a bá wáyé, á lu ayé, á tún fi ayé náà lẹ̀ ní. Ẹ̀rí nísìn mo láti rí èyí náà mú nínú ìtàn yìí náà ni èyí pé ní àyà ọ̀rọ̀ Ọlọ́run sọ pé walakum fil ardi mustaqarrun wa mata'un ila hin, yóò máa bẹ fún yín ní orí ilẹ̀ o, ibùgbé, wa mata'un ila hin, àti ìgbádùn di ìgbà kan. Ìpè Ọlọ́run pèsè ẹ̀, Ọlọ́run yẹn nàná ẹ̀ ìpè di ìgbà kan lẹ́ẹ̀mọ́ gbé bẹ́ẹ̀ dà o. Ò bá lọ lo sàgbàdéwé, ò bá lọ lo gbẹ́kúdè, kó má bàa kú, ó padà kú náà ni, ó padà kú. Gbogbo àwọn tí wọ́n ṣíwájú ẹ̀ náà ni wọ́n ti kú. Ẹ̀rí nísìn, èyí táwa ṣe náà ni pé ká fi parí lẹ̀, ká fi orí pa dáadáa, ká fi lẹ̀ pé àwọn alágbájá wọ́n lu ayé. Ká wọ́n ní innamal mar'u hadithun ba'dahu fakun hadithan hasanan liman wa'a. Ẹ̀rí nísìn, ká fi orí, ká jẹ́ orúkọ rẹ̀, ká fi orúkọ rẹ̀ lẹ̀. Àwọn alágbájá báyìí wọ́n lu ayé, wọ́n sì ṣe dáadáa, ká fi pa tó dáa lẹ̀. Èèyàn ni ó kù. Àmọ́ pé ní èèyàn ò máa bẹ nílé ayé gbére, kò sí, kò sí, kò sí o. Ẹ̀rí naam, nínú àwọn àǹfààní tá a rí nínú ìtàn yìí náà ni pé ńgbà tí Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé fatalaqa Ádámù min rabbihi kalimatin, Ádámà ó gba àwọn gbólóhùn kan látọ̀dọ̀ Ọlọ́run. Kí ni àwọn gbólóhùn ni? Gbólóhùn náà àwọn àǹfààní sọ fún wa pé náà ni Rabbana, nínú Rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Ọlọ́run, aṣàbòsí fún ẹ̀mí ara wa o, aṣàbòsí fún ẹ̀mí ara wa. Wa in lam taghfir lana, Ọlọ́run bó o bá foríjì wa, wa tarhamna, kó o kẹ́ wa, lanakunanna minal khasirin, a máa bẹ nínú àwọn ẹni òfò. Ẹ rí i pé Nínú àwọn gbólóhùn wọ̀nyí, nínú àyà yìí, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wà nú ẹ̀. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ Ádámà àti Hawa, ẹgbẹ́ àwọn méjèèjì àwọn ṣẹ̀. Níbi ń já sí pé tí gbólóhùn tí fi ń dáa jù tá a lè fi tọrọ àforíjì, tá a lè fi wá títúbá lọ́dọ̀ Ọlọ́run náà ní pé ní ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Òun náà ní ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀rí bẹ́yàn bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kò tí ì ṣetán. Ẹ̀rí pé náà ni àdúrà tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó kọ́ wa. Ẹ̀rí pé ní i'tirafu dhanb ńbẹ́ńbẹ́, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahadika wa wa'dika mastata'tu a'udhu bika Abu laka bi dhanbi wa Abu bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Tánàbí Muhammad sallallahu alaihi wa sallam ó pè ní sayyidul istighfar. Kí àwa rí àwọn fáwádìí pé kí ni ó wà ń bẹ̀ tó fi jẹ́ sayyidul istighfar náà ni pé al-i'tirafu bi-dhanb ó wà ń bẹ̀, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Abu'u laka bi ni'matika alayya, Ọlọ́run mo jẹ́wọ́ pé ní o ṣèdẹ̀ra fún mi. Ó kọ́kọ́ jẹ́wọ́ ìdẹ̀ra Ọlọ́run lórí ara ẹ̀ nínú àdúrà tánàbì fi kọ́ àánú ni. Lẹ́yìn náà wà abu'u laka bi dhanbi, lẹ́yìn náà mo á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé mò ń ṣẹ̀. Faghfirli fa innahu la yaghfiru dhunuba illa anta. Kò wá sẹ́ni tí Ọlọ́run foríjì mi, kò sẹ́nìkan tó ní àforíjì lọ́dọ̀ tí kìí ṣe rẹ̀ ọba Allah. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni gbólóhùn yìí ètò Ọlọ́run fún Adam, òun náà ni Rabbana zalamna anfusana, èyí ń ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀rí pé ní nínú gbólóhùn nínú àyà yìí, ìtìrọ́f ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Adam àti látọ̀dọ̀ Hawa, èyí pé àwọn ṣẹ̀, àwọn sì ṣe àbòsí fún ẹ̀mí ara wọn. Lẹ́yìn wágbà náà, ìrawọ́rasẹ̀, ìrawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ó wá látọ̀dọ̀ wọn. Èyí pé ní bí Ọlọ́run ò bá foríjì àwọn o, tí ó sì kẹ́ àwọn, àwọn bẹ̀ nínú àwọn ti dẹni òfò. Ẹ̀rí bi gbogbo yín o náà ló fi jẹ́ sí pé àyà yìí náà ń bẹ nínú àwọn nǹkan tí èèyàn lè máa fi tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Nínú àwọn àǹfààní tí a rí nínú àyà yìí, òun náà ni nínú ìtàn yìí, òun náà ni oore ńlá àti ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún baba ńlá wa Nábì Adam nígbà tí Ọlọ́run fi ṣe kòńgẹ́ àwọn gbólóhùn wọ̀nyí, èyí tí ó fi túbá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí i pé fatalaqa Adam min rabbihi kalimatin, Ádámà ó gba àwọn gbólóhùn kan látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ rí nísìn, ó jẹ́ sí pé ìfiniṣe kòńgẹ́, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní at-tawbatu tawbatani, bẹ́ẹ̀ ó bá túbá, tútúbá méjì ni. Tútúbá kan ó wá látọ̀dọ̀ Ọlọ́run, tútúbá kejì ó wá látọ̀dọ̀ ẹrú Ọlọ́run tó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Talákọ̀ọ́kọ́ ni òun náà ni tawfiq. Ọlọ́run ọba yóò kọ́kọ́ yóò fi ẹni náà fi ṣe kòńgẹ́, yóò fi sẹ́mi ẹ̀ pé ní orí ọ̀nà tó wà yìí, ọ̀nà tí ò dá ni. Torí pípọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣe Ọlọ́run, wọn mọ̀ pé àwọn ń ṣe, wọn ò bìkítà. Pípọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣe Ọlọ́run tún dáa fún wọn lórí ẹ̀ṣẹ̀. Ọlọ́run kọ́ṣọ́ sí ẹ̀ṣẹ̀ fún wọn tí wọ́n ń wọ ẹ̀ṣẹ̀ ní ìgbádùn. Ẹ̀rí àwọn ni Ọlọ́run ò tí ì túbà lórí Ọlọ́run kò tí ì sí kòǹgẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ lópin ìgbà téèyàn bá ronú pé náà òun ṣẹ̀, òun nídìí àforíjì Ọlọ́run, yóò wá bẹ̀rẹ̀ sí ní ronú pé ọ̀nà wo lòun fẹ́ gbà túbà. Ọlọ́run gba tútúbà ẹ̀ nìyẹn, Ọlọ́run ti túbà lórí ẹ̀ nìyẹn, túbà yìí ti ń bẹ lọ́dọ̀ Ọlọ́run nìyẹn, Ọlọ́run yóò fi ṣe kòǹgẹ́. Ọ̀yẹ́ pé ní Ọlọ́run fi ànábì Ádámù fi ṣe kòǹgẹ́, ló túbà lórí ẹ̀ látọ̀dọ̀ ẹ̀, ló fi fún un ní gbólóhùn nì. Nígbà tí ànábì Ádámù ó wá ṣe gbólóhùn nì tó wá sọ, tó fi rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run, lọ́lọ́run wá ṣẹ̀ṣẹ̀ wá gba túbà ẹ̀. Ó jẹ́ túbà méjì, túbà kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ìtọrọ àforíjì kan wà lọ́dọ̀ Ọlọ́run tí ń jẹ́ ìfiniṣe kòńgẹ́, èkejì ń bẹ lọ́dọ̀ ẹ̀dá. Ká mọ̀ pé ní oore tọ́lọ́run bá ṣe fún bàbá láyèèyàn, ó ti ṣe fún ẹni tí ó jẹ́ àrọ́mọdọ́mọ ẹ̀. Bọ́lọ́run ti kẹ́, bọ́lọ́run ti ṣe oore fún bàbá ńlá wa ànábì Ádámà, ó ti ṣe oore fún àwa èèyàn náà, àwa tá a jẹ́ àrọ́mọdọ́mọ yẹn. Gbogbo ìgbà tí èèyàn bá ti sọ gbólóhùn Rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin, àdúrà ńlá ni, àdúrà ńlá ni téèyàn bá lè máa ṣe, bí èèyàn bá ṣe é, torí gbogbo ojoojúmọ́ àárín ìṣẹ́jú sí ìṣẹ́jú là ń fi ń ṣe Ọlọ́run. À ń fi ojú wa à ń fi ń dẹ́ṣẹ̀, à ń fi etí wa fi ń dẹ́ṣẹ̀, ẹnu wa à ń fi ń dẹ́ṣẹ̀, emú gan à ń fi ń dẹ́ṣẹ̀, ọwọ́ wa à ń fi ń dẹ́ṣẹ̀, ẹsẹ̀ wa à ń fi ń dẹ́ṣẹ̀. Láàrin ìṣẹ́jú a nídìí gbólóhùn pípọ̀ Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. A nídìí àti máa wí gbólóhùn ẹni tó bá wí èèmà yóò jẹ́ okùnfà gbígba túbà, gbígba ìtúbà nítọ̀hún, nítorí pé ní ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ó wà nínú ẹ̀. Ẹ̀rí ẹ̀ àwọn àǹfààní sọ fún wa yìí pé wọ́n ń pe àwọn nǹkan kan ní tawasul, èṣe àkàsọ lọ́sọ̀dọ̀ Ọlọ́run, ìpè afẹ́dọ̀dọ̀ Ọlọ́run. Kí ni àwọn nǹkan tí a fẹ́ fi ṣe àkàsọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run? Ìpè nǹkan mẹ́rin, tawasul mẹ́rin ní ń bẹ nínú gbólóhùn yìí. Àkọ́kọ́ òun náà ni àtawasul bir rububiyya, èfi ìjẹ́ Ọlọ́run ọba tí ń rí ẹ̀dá, tí ń tọ́jú ẹ̀dá, tí ń kẹ́ ẹ̀dá, èfi ṣe àkàsọ̀ lọ́sọ̀dọ̀ Ọlọ́run ń bẹ nínú àyà yìí. Rabbana, ẹni Rabbana, ẹ̀rí Rabbana, ẹni ìgbólóhùn ní lásán, Ọlọ́run ọba wa o, ó ti fi ṣe tàwásùl lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé alágbájá báyìí ó tẹ̀ mẹ̀mí lọ́lọ́run, tó púpọ̀ àwọn èèyàn náà ní ò mọ Ọlọ́run ní ọba tí ń kẹ́ ẹ̀dá, tí ń rí ẹ̀dá. Kìkìdá pé ó ń tọ̀ ń pe Rabbana, ó ti ṣe tàwásùl àkọ́kọ́. Èkejì, tàwásùl èkejì, tàwásùl bi halil abd, ẹrú ni ó fi ìṣesí ẹ̀ tó wà, halu du'f wal maskana, ìṣesí pé ní ó wà nípò ọ̀lẹ, ó wà nípò pé ní àìní. Ẹni nísìn ìṣesí kejì ni ẹ, òun náà ni zalamna anfusana, Ọlọ́run a ti ṣàbòsí fún ara wa o, kò sọ́nà tá a fẹ́ gbà mọ́ o, ọ̀nà dí mọ́ wa o, kò síbi tí a fẹ́ gbà mọ́ o, ẹni tó ní ká má ṣe a ti ṣe o. Ó di méjì. Athalith tafwidul amri ila Allah, tàwásùlù kẹta, iṣẹ́ àkàsọ kẹta, òun náà ní ìṣàfitì ọ̀rọ̀ èèyàn sọ́dọ̀ Ọlọ́run, ìpè Ọlọ́run mo fọ́ ọ̀rọ̀ mi tì sọ́dọ̀ rẹ o. Ìbò ni èyí náà wà in lam taghfir lana, Ọlọ́run bó o bá yẹ lọ foríjì wá, wa tarhamna, kó kẹwàá, lanakunanna minal khasirin. Ẹni tafwidul amri ni ẹni pé kò sí ẹni tó ní àforíjì ní lọ́dọ̀, kò sì sí ẹnì kan tí máa ń foríjì yàn tán tí máa kẹ́yàn tí ìbá ṣe pé ní ìrẹ́ Ọlọ́run ni. Ó ní pé ní èwo ni ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹrin, díkùrù hal abdin lam takhsul lahu maghfira, òun náà ni ẹlẹ́ẹ̀kẹrin náà ni pé bí àforíjì òun ò bá ti ọ̀dọ̀ rẹ wá, kí ni yóò máa ṣẹlẹ̀? Ìtúwọ́n sọ ohun tí ó ṣẹlẹ̀ síyàn bọ́lọ́hun ò bá foríjì èèyàn ni. Èyí náà tàwásù lèun náà jẹ́ ìṣe àkàsọ̀ náà ni pé lanakunanna minal khasirin, àti dẹ́ni òfo. Ó jẹ́ sí pé ní ìtàwásùlù mẹ́rin ìní ń bẹ nínú gbólóhùn yìí àti àyà yìí. Jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, mo rò pé ní ọ̀kánkán ibi tí a dé yìí, òun náà ni yóò máa jẹ́ ìparí ìdánilẹ́kọ̀ọ́ ti àyájọ́ ti tòní. Ọlọ́run kí ọjọ́ jàre wọn báyìí tí aríwí ń bẹ̀, Ọlọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà látọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ fi ọwọ́ sí fún wa ìrẹ́ Ọlọ́run, jẹ́ kí ó ṣe mi tí mò ń wí kó ṣe mi láǹfààní. Ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ mi, Ọlọ́run jẹ́ ó ṣe ẹ̀yin náà ní àǹfààní. Ọlọ́run ní ṣe ní sábàbí oríire fèmí àti ẹ̀yin níhìn ilé ayé àti ní ọ̀la alqiyama. Ọlọ́run kò ṣe ní sábàbù najat fún gbogbo wa. La ilaha illallah. Àtúnpadà àtúntọrọ àdúrà púpọ̀ fún iléeṣẹ́ yìí. Ọlọ́run má bà iléeṣẹ́ náà jẹ́ o, ìlọsíwájú Ọlọ́run jẹ́ kó máa bá iléeṣẹ́ náà. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tí wọ́n ń ṣènáwó lórí iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó sú wọn o. Ọlọ́run arzikí tó pọ̀, Ọlọ́run àti àlùbáríkà tó pọ̀, Ọlọ́run kó fi sínú arzikí wọn, Ọlọ́run kó gún wọn lẹ́mìí, kó fún wọn lálàáfíà, ìrójú ìráyè Ọlọ́run fi fún wọn, má da ìrójú àìráyè bò wọ́n ìrẹ́ Ọlọ́run.
Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ nígbà àwọn dókítà wa, Dr. Abdulrahim Shetu Thani, tí àwọn náà ní olóòtú, àwọn náà ní alábòjútó iléeṣẹ́ yìí tí wọ́n ń darí ẹ̀. Ọlọ́run ọba mákọ̀dé àìmọ̀ṣe dà wọ́n, Ọlọ́run gùn wọn lẹ́mìí, fún wọn lálàáfíà, gbà wọn láyè àrísìkí, fi wọn lọ́kàn balẹ̀ rẹ. Ọlọ́run san wọ́n lẹ́san, ẹ̀san tí ó da ẹ̀san ayé, Ọlọ́run san wọ́n ẹ̀san tó jẹ́ àlùkìyámọ̀ tó tóbi ju gbogbo ẹ̀san lọ. Ọlọ́run má ṣàpèsè ẹ̀ka lè dì wọ́n. La ilaha illallah. Ẹ̀yin olùtẹ́tígbọ́mi alápọ̀nlé, Ọlọ́run má ṣe ìpàdé eléyìí ní òpin fẹ́mi àti ẹ̀yin. Ọlọ́run jẹ́ ká tún ní ọ̀pọ̀lọpọ̀ ìpàdé. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wa sallam. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.